Yí padà nínú òfin Ọlọ́run, èwo sì ni a lè yí padà nínú òfin Ọlọ́run? Gẹ́gẹ́ bí àwọn chairman wa ti sọ, ọ̀rọ̀ kan nínú àwọn ọ̀rọ̀ tó ṣe wípé tí wọ́n bá ní kí àwọn irú Imam Malik rahimahullahu ta'ala, àwọn tí wọ́n jẹ́ àgbààfà, pé kí wọ́n wá sọ, ó ṣeé ṣe kí wọ́n láwọn ò ní sọ. Ní ìtẹ́ni tí ń sì ń sọ̀rọ̀ náà ti sọ pé òun ò ní sọ, àmọ́ àṣẹ tí àwọn chairman ń pa ni wípé kásá sọ, nítorí pé ọ̀rọ̀ kan ni tó ṣòro sọ. Èèyàn ò gbọ́dọ̀ sọ wípé hamasa gbé òun, wípé ìtara gbé òun, àti wá gbọ́ sẹ́mi wá ní kí n á lè sọ wájú àwọn èèyàn ipò òfin Ọlọ́run ọba ń yí, òfin Ọlọ́run yìí yí, kí ìtara kó gbé èèyàn débẹ̀. Tó bá wá lè jẹ́ wípé ní òfin Ọlọ́run bá wá ń yí lóòótọ́, sẹ́wọ̀n pé ìtara yìí ti wrong. Bákan náà, a sì wá gbọ́dọ̀ wò wípé láìbí tá a lo ayé kan yìí, 2013 ní ìtí ṣe 1434, 1434, ní ìtí òjíṣẹ́ Ọlọ́run ọba tó mú iṣẹ́ yìí wá, tó mú ṣẹ̀ríà yìí wá, tó ti ṣe ìjírà rẹ̀ ìsìnkú padà láti kó nílùú Maka lọ sí ìlú Medina. Ǹjẹ́ yóò wá bá a mu ká ní pé òfin tí wọ́n ti ń tó tán ti ń lò láti gbà náà, láti nǹkan bí 1,000 years plus, ká ní pé òun náà látún wá jòkó tì lónìí níbi táyé lajú dé yìí? A ní technology níjọ́ náà lọ́hùn, kò sí technology gẹ́gẹ́ bí àwọn kan ṣe máa ń sọ. Wọ́n yẹ pé technology ń bẹ níjọ́ náà lọ́hùn náà, tí Ọlọ́run bá ní kí ààyè ó padà débẹ̀, á púrúfù ẹ̀ wípé ní òjíṣẹ́ Ọlọ́run ọba yìí, kí Ọlọ́run àtẹ̀lá rẹ̀ kó máa bá àtàwọn sàábé rẹ̀, àwọn náà wọ́n apply kí n tètè ń jẹ́ technology. Tábà wá ní pé nítorí eléyìí, ká ní pé àfi káwa náà wò gẹ́gẹ́ báwọn ká ṣe ń pèpè sí wípé ẹ gbọ́dọ̀ dọ́gbọ́n sófin Ọlọ́run ọba, kóun náà lè bá a bá àsìkò mu, kó lè bá a bá ìgbà mu, kó lè bá a bá àsìkò tá ń lò nísìkò, kó lè bá a bá mu, ká lè bá a máa wá fi ọkàn kan bá ọ̀rọ̀ náà lọ. A rí i pé méjì láti là kalẹ̀ yìí, ṣé ń yí àbí kì í yí? Èwo sì ni ó bá àkọọ́lẹ̀ mu? Èwo ló bá ọ̀rọ̀ Ọlọ́run ọba mu? Èwo ló bá òjíṣẹ́ Ọlọ́run ọba mu? Èwo ló bá tàwọn sàábé rẹ̀ mu? Òun náà ni wípé ní shari'atullahi hiya shari'atun kamilatun tammatun thabitatun ghayru mutaghayyiratin abada. Shari'atullah kamilatun tammatun thabitatun ghayru mutaghayyiratin abadan. Òfin Ọlọ́run ọba, ìtumọ̀ rẹ̀ ní òfin Ọlọ́run ọba kamila, òfin tó pé pérépéré ni. Thabitatun, òfin ìkànnì tó ṣe wípé ẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ dáadáa. Ghayru mutaghayyiratin, kì í yí, kò ṣe é yí padà, ẹnìkan ò lè yí padà, nítorí pé tí ó yí padà ò sí. Òyìnbó tí máa ṣe pẹ́ńsù, òun náà ni máa ń ṣe ìrésà tí máa ń parẹ́, àmọ́ ọ̀rọ̀ eléyìí ò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ tí òfin Ọlọ́run ọba ò rí bẹ́ẹ̀. Tàbá tí wàá mú kanu méjèèjì wípé ní òfin Ọlọ́run ọba ò yí padà lánàá, lónìí kò yí padà, lọ́la kò gbọ́dọ̀ yí padà, títí tọ́lọ́wọ́ fi jogún ilẹ̀ àti nǹkan tí ń bẹ níbẹ̀. Yóò wá kó ìbéèrè wípé tọ̀, tó bá wá rí bẹ́ẹ̀, bó o là á ṣe lo òfin Ọlọ́run ọba tí n tó lé ní ọgọ́rùn-ún, n tó lé ní 1500 ọdún tí ń kọjá lórí rẹ̀ lásìkò tá a wà yìí? Àwọn eléyìí pẹ̀lú ògo Ọlọ́run láǹkà tí tá a máa sọ fúnra wa. Àmọ́ kókó ọ̀rọ̀ yìí ṣe pàtàkì púpọ̀ nítorí wípé àsìkò tá a wà ó ń pèpè fún un. Ẹlẹ́ẹ̀kejì ní pọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ akẹ́kọ̀ọ́ mùsùlùmí lónìí, pàápàá jùlọ àwa tá à ń rí di law ní àwọn universities wa, nǹkan tí a máa ń sábà rò ní wípé Òfin àgbélẹ̀rọ yìí tí àwọn kan rorí tí wọ́n sì gbé kalẹ̀ wípé ó perfect ju ti ṣẹ̀ríà lọ. Kódà àwọn míì máa ń sọ wípé ní táwọn bá lè ka àwọn contract agreement kan èyí tí àwọn òyìnbó kan kọ ní nǹkan bíi 100 ọdún sísìn ni àbí 50 ọdún sísìn ni, pé àwọn fi pé táwọn náà bá rí àárí wípé ní wàhálà yìí pé ó dáa púpọ̀. Kódà ẹnìkan sọ ó láwọn ṣe comparison láàrin treaty kan tí wọ́n kọ àti àdéhùn tí òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alaihi wasallam tó kọ pẹ̀lú àwọn ará Hudaybiya níjọ́sí. Wọ́n ní agreement tàwọn èèbó ó kún kẹ́kẹ́ ó ju ti òjíṣẹ́ Ọlọ́run ọba lọ sallallahu alaihi wasallam. Eléyìí ká má ju yà wá lẹ́nu. Àwọn tí wọ́n sì wí bẹ́ẹ̀ náà mùsùlùmí ni wọ́n, kódà nǹkan kan ò ṣe Ìsìlámù wọn. Àmọ́ ní nǹkan tó fà á, nǹkan tó fà á ni wípé nǹkan tí wọ́n rí mọ́ òun náà níbi tí wọ́n sọ mọ́. Wọ́n á bi onítọ̀njọ́ náà lọ́hùn wípé ní gbogbo nǹkan táyìn fi ń ṣe Islamic law, kí ni sọ́sìsì yín? Ó sì kà wọ́n, ó ka nǹkan, ó ka àwọn ìwé mẹ́ta àbí tírà mẹ́ta ló bá tán. Gbogbo nǹkan tó kà lọ́hùn níbi tí wọ́n ti ń kọ́ṣẹ́ rí àdé ojú rẹ̀, kódà wọn ò ní kà kún secondary sources gbèǹlé tí wọ́n á ní pé òní wà ní pé ó depend lé lórí. So tó gbèǹlé kí wọ́n á jẹ́ primary sources àbí origin sources fún Islamic law. Tó túmọ̀ sí pé ní deficiency ń bẹ nínú àwọn nǹkan tí ń bẹ lọ́dọ̀ wa. Eléyìí òun náà yóò kún ara àwọn nǹkan tá a fi gbọ́dọ̀ ṣàlàyé irú nǹkan báyìí. Kì í wá ṣe níbi nìkan, kódà nílẹ̀ Lárúbáwá gan àti rínú àwọn kan náà tí wọ́n ń pèpè fún nǹkan tá ń pè ní tẹ̀jídìdù al-khitab ash-shar'i, wípé ní Alukurani tó jíṣẹ́ Ọlọ́run bá mú wá, àwọn ọmọ mùsùlùmí tájẹ́ Lárúbáwá ní sọ eléyìí, ipe àti súnà rẹ̀ gan-an ó ní ìdí kárì fọ́ọ̀mù rẹ̀. Àṣebá Amẹ́ríkà náà máa ń tún òfin wọn ṣe lóòrèkóòrè, kódà Nàìjíríà náà àwa náà máa ń ṣe àtúnyẹ̀wò òfin wa tá a sì máa ń gbé yẹ̀wò. Kódà ẹnìkọ̀ọ̀kan wa náà bá a bá kọ́lé àtúnlé ṣe, bá a ra mọ́tò àtúnmọ́tò ṣe, kí wá ló dé tẹ́lẹ̀ yìí ò ṣe é ṣe bẹ́ẹ̀? Kò ṣe é ṣe. A sì sọ àwọn àdí tí òfin ní ṣe é ṣe. Àmọ́ àwọn àdí nìkan òun náà ló fà tó ṣe pé ní àfikà ṣàlàyé àkókò yìí. Àkọ́kọ́ tá a bá ń sọ̀rọ̀ òfin Ọlọ́run ọba, a gbọ́dọ̀ mọ̀ wípé ní al-khaliqiyyatu lillahi subhanahu wa ta'ala la sharika lah. Ìdá ẹ̀dá Ọlọ́run ọba nìkan òun ló ní. Ipa ẹnìkan kan ò ka, kò sì fi sọ́dọ̀ ẹnìkan kan, kò sì fi síkápá ẹnìkan. Ọlọ́run ọba dá ayé gbogbo tí ń jẹ́ ayé, al-arda wa samawati wa ma baynahuma, gbogbo ilẹ̀ méjèèjì àti sánmà méjèèjì Ọlọ́run ọba dá àti nǹkan tí ń bẹ nínú àwọn nǹkan wọ̀nyí. Ọlọ́run ọba wá dá àwọn ẹ̀dá èèyàn, àsàkọ́lá ní àlìjànnú ní àti èèyàn ni ó dá wọn, ó sì sọ ìdí tó fi dá ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run sọ wípé ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ọlọ́run ní àti àwọn àlìjànnú àti àwọn èèyàn òun ò dá wọn lásán, ntọ́ nítorí ẹ̀ dá wọn ni wípé ká máa wá sí òun Ọlọ́run ọba. Ọlọ́run ọba tún sọ níbòmí wípé ní ya nasu inna khalaqnakum min dhakarin wa untha wa ja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu inna akramakum 'indallahi atqakum. Ọlọ́run ní òun pé gbogbo ẹ̀yin èèyàn, Ọlọ́run ló ń dá wa lákọ, ó sì dá wa lábo, òun sì ṣe wá ní ìjọ ìjọ, òun ṣe wá ní ìsọ̀rí ìsọ̀rí, gbogbo ẹ̀ liyata'arafu, kí àwọn èèyàn kan lè bá a máa mọ́ra wọn, kan lè bá a máa ṣe òun papọ̀ láàrin ara wọn. Tá a bá wáyà méjèèjì yìí, a rí i pé nǹkan tá a wáyé wá ṣe náà ni pé láti wá sin Ọlọ́run ọba. Ẹ̀ẹ̀kejì, láti máa wá mójútó nǹkan tí ó jẹ́ àǹfààní látara ara wa. Ìkíní kejì yìí, Ọlọ́run ọba lẹ́yìn tó fẹ́ bẹ́ẹ̀ tán, ó tún wá gbé àwọn ètò ìdájọ́ gbé kalẹ̀ bá a ṣe máa ṣe láàrin ara wa. Ọlọ́run ọba sọ bá a ṣe máa sin Ọlọ́run ọba tó ní òun torí ẹ̀ dá wa, ó ṣàlàyé rẹ̀. Bá a ṣe máa ṣe láàrin wa, ó ṣàlàyé rẹ̀. Liyahlika man halaka an bayyinatin wa Yahya man hayya an bayyinatin. Nítorí ẹni tó bá fẹ́, tí ó bá fẹ́ mọ̀ pé òun fẹ́ ṣìnà fún ara rẹ̀, kó lè bá a ṣìnà látọwọ́ ara rẹ̀ ní kìtìpọ́lọ́n ló sì lọ́nà.
Ẹni tó bá sì fẹ́ gbégbé sí ayé àlàáfíà náà, kí ń tọ̀hún náà kó lè bá a máa rí ìgbésí ayé àlàáfíà gbé. Ọlọ́run ọba ní wa idh qala rabbuka lil malaikati inni ja'ilun fil ardi khalifa. Ọlọ́run ọba ṣe wá ní ntá mọ ntí àjọ máa gbé orí lẹ́lẹ̀ tá a sì máa ṣàǹfààní fún ara wa. Àpèjúwe eléyìí ó dà gẹ́gẹ́ bí ìgbà tí èèyàn náà bá nílùú àbókọ́lé, gbogbo ẹnì kọ̀ọ̀kan tó kọ́lé nínú ilé ara rẹ̀ ní ó ní òfin tí ń lò, àbí skul kọ̀ọ̀kan ni àbí ìlú kọ̀ọ̀kan ni. Ọlọ́run ọba tó wá dá ayé bó ti pọ̀ tó yìí, òun náà ó ní nǹkan tó gbà lérò pẹ̀lú ayé àti sọ, ó sì ní ọ̀nà tó fi fẹ́ kí ètò ayé kó máa lọ déédéé. Ọlọ́run ọba sọ ní àwọn oríṣiríṣi ọ̀nà wípé ní afahasibitum annama khalaqnakum abathan wa annakum ilayna la tarji'un. Ṣé àwọn èèyàn rò wípé ní àkàdá wọn lásán ni? Ó sọ lóríṣiríṣi àwọn ọ̀nà. Tá bá lọ Suratul Mu'minuna yìí ni pé Quran chapter 20 verse 115. Bákan náà Suratul Qiyama aya 36. Bákan náà Suratul An'am, Quran ẹlẹ́ẹ̀kẹ́ sura ẹlẹ́ẹ̀kẹfà àti aya 57, àti àwọn oríṣiríṣi àwọn ààyè tọ́lọ́run bá ti sọ àlàyé àti ìdí tí ó fi ti tó fi torí ẹ̀ tó fi dá wa. Ìní pé ká máa wá gbé inú ilé ayé tá a wà yìí ní ìbámu sí irúfẹ́ bọ́lá wọn bá ṣe fẹ́ ká sì máa gbé ilé ayé. So tábà wá ń gbé ilé ayé, al-mujtama wal-insani, ibi tí ọmọ ìyẹ́ tí ó máa gbé tá a ti máa sin Ọlọ́run ọba, ó ní nǹkan tó gbọ́dọ̀ máa jẹ́ nǹkan tí ó máa kó wọn níjànú, tí ó máa darí wọn. Tábà wá lọ wò ó nínú ìtàn ọmọ ẹ̀dẹ́ ènìyàn, àwọn nǹkan tí máa ń darí ọmọ ẹ̀dẹ́ ènìyàn ọ̀nà méjì náà ló pín sí. Nínú nǹkan tó yẹ pé ní inú kó jẹ́ pé àwọn ni wọ́n máa máa ṣe létò fúnra wọn wípé nǹkan tá máa fi darí ara wa ní. Wa hadha qad yakuna ala shakli aadatin wa taqalida wa a'rafi yakhda'u laha al-jami'. Ó lè ṣe é ṣe kó jẹ́ pé ní àwọn àṣà kan, àṣà tàbí nǹkan tá a bá àwọn bàbá tí wọ́n ń ṣe, tàbí nǹkan tá a rí táwọn èèyàn ń ṣe láwùjọ, òun ni wọ́n wà á kójọ bó bá ṣe máa ṣe láwùjọ títí wa ní. Eléyìí nínú àwọn nǹkan tá a kà yìí, òun ni òun la lè pè ní irú òfin táwa ń lò ní Nàìjíríà, gẹ́gẹ́ bí àwọn expert tí wọ́n ṣe classify rẹ̀ pé òfin títí wa abẹ́sẹ̀ lórí wípé ní kí ló bá àṣà wa mu, then kí ni àwọn heroes wa, kí ni wọ́n fi kalẹ̀ táwa tòní tá à ń dé bá. Àkọ́kọ́ nínú sọ́sìsì òfin, nínú ìpìlẹ̀ tá a ti lè mú òfin òun náà nù yìí ni pé ká mú un látara àṣà, ká mú un látara àlàádà, ká mú un látara wípé bó la ṣe ń bá àwọn èèyàn tí wọ́n ń ṣe káà náà máa ṣe bẹ́ẹ̀. Ó wá lè ṣe é ṣe kọjá pé ní àṣà òun kó bá a mu àbí kó má bá a mu, eléyìí òun kéèsì míì túnú. Ẹlẹ́ẹ̀kejì, qad yakuna ala shakli amrin wa nahyin yasduruhu shakhsun muta' ka ra'isi qabilatin aw malikin. Ó sọ pé ní pé òfin táwọn èèyàn ó máa tẹ̀lé òní wípé ní àṣẹ tàbí má ṣe, sọ pé ní ẹnìkan ṣoṣo náà ní òní, ẹlòmíì ò tún bá ní mọ́. Irú ẹ̀ òun ni wọ́n ń lò nílẹ̀ Yorùbá kó tó di wípé ní àwọn òyìnbó amúnisìn kó tó di wípé ní wọ́n dé. A rí i pé àwọn ọba ńlẹ̀ Yorùbá àwọn ni wọ́n máa ń ní àṣẹ. Èyí náà sì ló fà á táwọn fi ń kí àwọn ọba ilẹ̀ Yorùbá ní wípé ní ikú bàbá yèyé aláṣẹ ìkeje òrìṣà. Wọ́n tún máa ń kí wọ́n wípé ní kábíyèsí, torí wípé ní tó bá sọ̀rọ̀ kò sẹ́ni tó challenge ẹ̀, ní tó bá sì sọ náà lábẹ́ gé. Nǹkan táwọn gbà wípé àwọn ó máa fi ṣe ìdarí ara wọn nù. Ẹlẹ́ẹ̀kẹta, qad yakuna ala shakili qawaida wa awamira tasduruha hayatun khawwalaha al-mujtama. Àbí kó ṣe wípé ní àwọn kan, àwọn ìjọ kan, òun náà làwùjọ ó gbà wípé ní ẹ̀yin yìí a yàn yín láṣojú wa, ẹ̀yin ni ẹ máa bá wa ṣe òfin, ẹ̀yin náà sì ni ẹ máa bá wa tú òfin. Ọ̀kan lára àwọn ọ̀nà òfin eléyìí náà wà nínú àwọn òfin tá ń lò ní Nàìjíríà. Àwọn àlàádà wa, àwọn àṣà wa, àwọn kan ni ó bá wa yẹ̀ ẹ́ wò Wípé ní eléyìí ó bá àṣà wa mu, ẹ jẹ́ ká lò, eléyìí kò bá àṣà wa mu, ẹ má jẹ́ ká lò. Ṣùgbọ́n àwọn ò ní nǹkan kan tí ń gáìdì wọn, tí ń darí wọn tayọ wípé ní nǹkan tó bá bá ìfẹ́ inú wọn mu. Kásìmọ̀ nígbà tá bá débi ilahiyatul masdar, tá bá débi wípé ní òfin Ọlọ́run ọba, ọ̀dọ̀ Ọlọ́run ọba ló ti wá, á lè ṣe àfiwé láàrin nǹkan tí ọmọ ẹ̀dẹ́ ènìyàn ń ṣe ní òfin fúnra wọn àti tọ́lọ́run ọba ṣe ní òfin fúnra wọn. Nínú àfiwé tá a fi wé ni wípé ní níta bá pè ní justice, dọ́gbandọ́gba dọ́gbandọ́gba nínú òfin tọ́lọ́run ọba yóò bá justice nínú làákàyè nìkọ̀ọ̀kan wa mu. Bá a ṣe pọ̀ tó yìí náà, ntọ́lọ́run ọba bá ní pé ní àádìlù ni, dọ́gbandọ́gba ni, bá bí ẹnìkọ̀ọ̀kan wa kò ní yàtọ̀. Àmọ́ nínú òfin tí àgbélẹ̀rọ, ó ṣeé ṣe kọ́ ẹ pé ní nǹkan tó fi ó kà ní dọ́gbandọ́gba, òun kọ́ ní ẹnìkọ̀ọ̀kan wa yóò kà ní dọ́gbandọ́gba. Àpèjúwe rẹ̀ yìí tó súnmọ́ jù òun nígbà tí ẹnìkan tó jí adúrò owó tó jí òun nì, owó tó pọ̀ tó yẹ pé ní gbogbo àìbá ṣe pọ̀ tó yìí náà, kọ́dà tá a bá mú ní bílíọ̀nù kọ̀ọ̀kan kọ̀ọ̀kan yóò sì tún ṣẹ́kù. Àwa ní pé ìtanràn rẹ̀ nínú òfin tiwa tá à ń lò wọ́n ní wípé nínú kó san owó tásọ́rẹ́ kan àbí kó ṣẹ̀wọ̀n oṣù 24, kó mú kanú méjèèjì. So àwọn èèyàn gbarata gbarata gbarata, bẹ́ẹ̀ sì ni justice nù dé ní tá ń pè ní déédéé ní òfin títí wá nu. Àmọ́ ó lè má ba déédéé mu nù làákàyè ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Nínú àwọn àpèjúwe tí ó ṣe nínú àwọn òfin mẹ́tẹ̀ẹ̀ta ta kàkalẹ̀ àwọn ni gbogbo àwọn táwọn kàkalẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, òun là ń pè ní alqanunu alwad'i, òfin àgbélẹ̀rọ ni wọ́n tó pé ní ọmọ ẹ̀dẹ́ ènìyàn ló kọ́ tí è ṣe àtọ̀dọ̀ Ọlọ́run ọba wa. Ẹlẹ́ẹ̀kejì, èyí tó opposite tó sódì kejì alqanunu alwad'i, òun náà ni alqawaninu asamawiya, òfin tó wá láti sámà, òun ló sì kejì òfin tí ọmọ ẹ̀dẹ́ ènìyàn kọ. Yìí ni pé òfin tọ́lọ́run ọba tó ṣe láti òkè àláràṣí rẹ̀. Eléyìí bẹ̀rẹ̀ látòrí òfin tí baba ńlá wa Adam alayhi salatu lò títí ó fi dẹ́rù yìí tí anabi Nuhu mú wa alayhi salatu wa salam, Rasul wa nabi, títí ó fi wá dórí èyí tí òjíṣẹ́ Ọlọ́run ọba mú wá nígbẹ̀yìn, khatamallahu ash-shara'i as-samawiyya. A máa jọ́ǹpù nítorí àsìkò, so a máa fún àwọn kọ̀ọ̀kan nítorí pé àsìkò wa ó kéré. Ọlọ́run àmín òfin sánmà ń bọ̀ ń gbọ́ kó látòrí Ádámà, ó sàn títí tó fi dórí anabi Nuhu, títí tó fi dórí Anabi Ibrahim, títí tó fi dórí anabi Musa, títí tó fi dórí Isa, ó fi wá dórí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn eléyìí àwọn là ń pè ní òfin Ọlọ́run ọba, èyí tí Ọlọ́run ọba sọ̀kalẹ̀ láti òkè àlẹ́ àràṣì rẹ̀. Èyí tó wá láti tó gbẹ̀yìn òun náà ni àṣẹríàtú al-islamiyya, òfin èyí tí Ọlọ́run ọba fi rán òjíṣẹ́ Ọlọ́run ọba Muhammadun sallallahu alayhi wa sallam. Òun la wá fẹ́ sọ wípé ní láti sọ lẹ́ẹ̀kan wípé ní kèéyí bójíṣẹ́ Ọlọ́run ọba ṣe mú nǹkan rẹ̀ wá láti 1500 ó dín díẹ̀ náà ló sì wà títí dìsín, bí ó sì wà nù títí Ọlọ́run fi jogún lẹ́lẹ́ àti nǹkan tí ń bẹ lábẹ́ rẹ̀. Kí wá náà ń pè ní ṣẹ̀ríà? Kí là ń pè ní òfin Ọlọ́run ọba? Lọ́dọ̀ wa ńlẹ̀ Yorùbá, ntí a mọ̀ tá ń pè ní ṣẹ̀ríà ní ìjìyà, ká fi ìyà jẹ èèyàn. Òun ni Yorùbá ti máa ń sọ tó bá fẹ́ bọ́ ọmọ kan wí àbí tó bá fẹ́ sọ nǹkan kan, ó ní pé ní wọ́n dá ṣẹ̀ríà fún ọ nísìn, àbí ká pè yàn kalẹ̀ ká ní pé ẹ dá ṣẹ̀ríà fún yìí ni pé ẹ fìyà jẹ. Àfi bí ẹni wípé ní ṣẹ̀ríàtul Islamiyya hiya mahdu uqubat, pé ìyà nìkan wọn náà ní ṣẹ̀ríà wà fún. Kódà ó fi dé àwọn iléèwé wa, a rí i pé láwọn primary school àbí àwọn secondary school wa, tí wọ́n bá fẹ́ pọ́níṣì ọmọ kan, wọ́n wàá pe màálìmù, àní màálìmù ẹ̀dá kan bá dá ṣẹ̀ríà fọmọ yìí, wọ́n wàá gbé ẹgbàá lé màálìmù lọ́wọ́. Ọ̀gá English ń bẹ́lẹ̀, wọn ò gbẹ́gbà fún o. Ọ̀gá àgíríkì ń bẹ́lẹ̀ ṣe chairman, ọ̀gá àgíríkì tó yẹ pé ní igi tigi lé ó yẹ kí tiẹ̀ máa jẹ́, wọn ò ní gbẹ́gbà fún ọ̀gá àgíríkì. Wọn ò wàá pe màálìmù ẹni Ọlọ́run, ẹni tó yẹ káwọn ọmọ ó máa nífẹ̀ẹ́ sí jù.
Wọ́n wà ní kó wá na ọmọ kéékèèké. Gbogbo wa náà la mọ̀ wípé ní ẹni tí ń bá na ọmọ kéékèèké, ọmọ máa ń sá fún un ni. Bó bá wá di àsìkò tó yẹ kí màálìmù ọkọ ọmọ ẹlẹ́kọ̀ọ́, kò ní rán ọmọ kọ́ ní kíláàsì. Tá bá sì wọ kíláàsì náà, wọn ò ní fàyàbalẹ̀ kọ́ nǹkan tí wọ́n fẹ́ ń kọ́. Bó bá tiẹ̀ wá di pé wọ́n fẹ́ sọ̀rọ̀ ṣẹ̀ríà, wọ́n ti gbà yí pé ní nǹkan tá ń pè ní ṣẹ̀ríà ni wípé bóyá wọn ò na àwọn, àbí wọn ò dá ṣẹ̀ríà fún wọn, àbí wọn ò sì jìyà fún àwọn, òun ni. Bẹ́ẹ̀ sì ni ṣẹ̀ríà Ọlọ́run ọba, òfin Ọlọ́run ọba, ó fẹ̀jú ju eléyìí ń lọ. Abala kan, ègégé kan nínú òfin Ọlọ́run ọba, òun náà ni nǹkan tá ń pè ní kọ̀ọ̀nùnù aljinayat, èyí tí wọ́n ń pè ní criminal law nínú òfin ti Ọlọ́run ọba. Abala kan péré ni, kì í ṣe pọ̀ ní gbogbo ṣẹ̀ríà. Abala kan yìí náà tún wá ní kì í ṣe pọ̀ ńlá kọ́kọ́, òun ni ó jẹ́ ìgbẹ̀yìn ni. So nípa báyìí, ṣẹ̀ríàtù law, kí ni ń jẹ́ ṣẹ̀ríà Ọlọ́run ọba? Tabaníkà máa wò, oríṣiríṣi definition làwọn èèyàn fún. Ẹlòmí ò ní hiya majmu'atu awamiri wa nahyi, òun ní gbogbo tí ń jẹ́ àwámírù Ọlọ́run ọba, ṣe báyìí bí má ṣe báyìí. Àmọ́ tabaníkà wò ó wò, á rí wípé ṣẹ̀ríà Ọlọ́run ọba hiya sunnatullahi fil kawn, ṣẹ̀ríàtullahi hiya sunnatullahi fil kawn, tàbí ká sọ wípé ní iradatullahi fil kawn, bó o lọ́lọ́run ọba ṣe fẹ́ kí ètò ayé máa rí, òun náà ń pè ní ṣẹ̀ríà Ọlọ́run ọba. Bọ́lọ́run ọba ṣe fẹ́ kí ètò ayé máa rí, òun ní ń jẹ́ ṣẹ̀ríà Ọlọ́run ọba. Ọlọ́run ọba wa sọ ní àwọn ọ̀nà tó pọ̀ wípé ní súnà Ọlọ́run ọba yìí, iradatullahi subhanahu wa ta'ala thabitatun la tataghayyar, nǹkan tó fẹsẹ̀ rẹ̀ lẹ́ni tí ò ṣe yí. Ìrádà Ọlọ́run ọba náà wá pín sí méjì: iradatun kawniyatun qadariyya, irúfẹ́ Ọlọ́run ọba, bọ́lọ́run ọba ṣe fẹ́ kéètò ayé kó máa rí nípa ìdẹ́dàá, pé Ọlọ́run ọba ló ń dá wa min dhakari wa untha, látara akọ àti látara abo. Súnà Ọlọ́run ọba kan nu, ìrádà Ọlọ́run ọba kan nu. Bá a ṣe máa pọ̀ sí i, ó gbọ́dọ̀ jẹ́ láàrin ìdàpọ̀ láàrin ọkùnrin àtobìnrin, nínú súnà Ọlọ́run ọba nù. Eléyìí ò lè yí padà. Kódà bó fẹ́ pé ní àwọn kan ń pèpè lónìí zulman wa jura, ní ti àbòsí fún orí ara wọn, wípé ní ayé ti lajú ju ká bá bá a máa lórí wípé ní ọkùnrin àtobìnrin ní ká máa fẹ́ra wọn. Rárá, kọkùnrin náà kó náà mọ fọkùnrin, kóbìnrin náà mọ fọbìnrin. Àmọ́ Ọlọ́run wá dá wọn lágara. Ọlọ́run ọba tó ní ayé, tó létò, tó lẹ̀dá, ó dá wọn lágara. Bá a ṣe wọ́n lè ṣètò náà, obìnrin àtobìnrin wọn ò lè produce láíláí, ọkùnrin àtọkùnrin náà ò lè produce. Àwọn táwọn wí wọ̀nyí, ká má gbàgbé wípé kò sí nínú òfin títí wọn, kò sí ti ń jẹ́ haramu nínú òfin. Kódà nínú òfin Nàìjíríà gan, kò sí ti ń jẹ́ haramu. Ló bá yẹ pé ní zina yìí ṣe haramu nínú òfin Nàìjíríà, lópin ìgbà tó yẹ pé ní àwọn méjèèjì bá ti lé ọ́nú síra wọn, kì í ṣe haramu. Àwọn ilé àgbà wípé ní ọkùnrin àtọkùnrin tí wọ́n bá tiẹ̀ lè bímọ, àmọ́ tọ́tà ti fẹ́ra wọn mọ́, tán bá wá fẹ́ bímọ, ọkùnrin bíyàwó là á pè ní bọ́kọ ni àmọ́ tá a pè, àmọ́ kanú àwọn méjèèjì ó lè lọ ọ̀dọ̀ ẹlòmíì kó impregnant rẹ̀, kó fún un lóyún, yóò tó padà sí ọ̀dọ̀ ọkùnrin kejì rẹ̀. Tó bá sì jẹ́ pé obìnrin náà ni, obìnrin náà tán jọ ń kóra wọn àtobìnrin, tóbìnrin kan bá fẹ́ kí obìnrin kejì ó lóyún, yóò mú lọ́dọ̀ ẹnìkan náà ní pé kó bá òun fún lóyún. Tó a rí wípé ní eléyìí, kódà ẹranko níbi eléyìí, ẹranko gan ní làákàyè ju irú àwọn tá ń ṣe eléyìí lọ, tó rà àti ìrí kí ẹran orúkọ àtorúkọ àbí ewúrẹ́ àti ewúrẹ́ kájọ máa ṣe. Àjẹ́ wípé àwọn míì bẹ̀ tó sọ pé ní làákàyè wọn bí tó dorí kodò dé, tẹranko gan sì tó dáa jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ tó ti bẹ́ẹ̀ náà, Ọlọ́run ọba ti wá dá anybody lágara. Ọlọ́run ọba sọ nínú àwọn oríṣiríṣi ọ̀nà. Ó sọ nínú Suratul Ahzab, sura 33 aya 62. Ó tún sọ nínú Suratul Fath, sura 48 aya 23. Ọlọ́run ní sunnatallahi fil ladhina khalaw min qabl walan tajida li sunnatillahi tabdila. Ọlọ́run bá tún sọ níbòmíì, ó ní sunnata man qad arsalna qablak min rusulina wala tajidu li sunnatina tahwila. Ọlọ́run bá tún sọ nínú suratu Fatir, ó ní wípé ní falan tajida li sunnatillahi tabdila walan tajida li sunnatillahi tahwila. Ẹ lè rí àyípadà, kò lè bá òfin Ọlọ́run ọba.
Kò lè bá súnà Ọlọ́run ọba, kò lè bá bọ́lọ́run ọba ṣe ní kí ètò ayé kó máa rí, àyípadà ò lè bá. Ọlọ́run ti gbé nǹkan kalẹ̀ bó sì ti wà nù títí ìlàkìyàmísà. Ẹnikẹ́ni tí ò bá wá yọnu sófin Ọlọ́run ọba tó ní pé bọ́lọ́run sì ṣe nǹkan kò tẹ́ ń lọ́rùn, Ọlọ́run ọba tó wá ní pé òun fún níyọ̀ǹda. Subhanallah. Ọlọ́run lóun fúnrú ẹni bẹ́ẹ̀ níyọ̀ǹda kó kúrò nínú ilé òun. Àtàwọn pé ní tẹ́nàntì náà, bí láńlọ́ọ̀dù bá ṣòfin, bí ò bá tẹ́ ẹni tó gbayé lọ́rùn, ní tí ó ṣe náà ni wípé kó kúrò nínú ilé. Láńlọ́ọ̀dù lágbára kó ṣòfin ni, àmọ́ kò lágbára wípé kó di ẹni tó gbayé mẹ́lẹ̀ tó láti pé yóò bá ṣàìsí ọ̀rọ̀ ó lè kú ò. Ọlọ́run ọba àlékè ọlá náà wá fún àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn náà ní opportunity bẹ́ẹ̀, ó fún wọn ní freedom láti ṣẹ̀ṣà. Ọlọ́run ọba sọ nínú Suratu Rahman, sura 55 aya 33, Ọlọ́run ní ya ma'ashara al-jinni wal-ins, Ọlọ́run ní òun pé gbogbo ẹ̀yin ènìyàn àti àlìjànú, sàǹpọ̀n tọ́lọ́run ọba rán ní sí náà nù. In istata'tum an tanfudhu min aqtari samawati wal ard, bẹ́ẹ̀ bá lè sá lọ kẹ́ ẹ gba òkè sánmà méjèèje àbí kẹ́ ẹ gba ilẹ̀, kò sí láì fi ò fanfudhu, Ọlọ́run ní ẹ ṣe bẹ́ẹ̀. Wala tanfudhuna illa bisultan, Ọlọ́run ní pé ipa yín ò tiẹ̀ ká, kò síbi tẹ́ ẹ lọ, ní pé kẹgbíjẹ́ mọ́wọ́, kò síbi tá a lọ. Sòfin Ọlọ́run ọba, súnà Ọlọ́run ọba, ìrádà Ọlọ́run ọba, èròǹgbà Ọlọ́run ọba, ó ti wá, ó ti jòkó. Kí ni kálukú tí ń bá ń jẹ́ mùmí ní òdodo kó gbà wípé ní lára ìgbàfà fún òfin Ọlọ́run ọba, fún àṣẹ Ọlọ́run ọba, òun náà ni àṣẹríà yìí wà. Inna qadiyata tahkimi shari'ati al-islami wajibun shar'i. Ká tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba, ká lo òfin Ọlọ́run ọba, ọ̀ranyàn tí òfin tí ẹ̀sìn Islam gbé kalẹ̀ ni o. Bákan náà, juz'un la yatajazza'u min aqidatil muslimin. Abala kan ní, ìpìlẹ̀ kan ní nínú àkídà mùsùlùmí tó sọ wípé ní kò ṣeé bì wó, a sì lè tì í dànù. Òfin Ọlọ́run táwa ń sọ yìí, ó wá ní àwọn khasaisu mẹ́rin yìí, ni pé àwọn ìròyìn mẹ́rin tó pé ní a lè rí lára àwọn òfin míì yàtọ̀ sí òfin Ọlọ́run ọba náà. Àkọ́kọ́ náà àwọn ìròyìn wọ̀nyí, òun náà ni wípé ní anna shari'atallahi ilahiyatul masdari. Ọ̀dọ̀ Ọlọ́run ọba òun náà ni òfin Ọlọ́run ọba ti wá. Ọlọ́run ọba sọ ní Suratul Mulk wípé ní alla ya'lamu man khalaqa wa huwa al-latiful khabir. Ọlọ́run ọba, ọba tó dá ẹ̀dá, ọba tó dá wa, tó mọ̀ wá, tó sì tún mọ̀ wá, òun ló ṣòfin. Bẹ́ẹ̀ sì ni nínú nǹkan tí ẹni tí ó bá ṣe òfin gbọ́dọ̀ ní, òun náà ni ìmọ̀ àmàyípo nípa nǹkan tó fẹ́ ṣe òfin nípa rẹ̀. Béèyàn ò bá mọ àmàyípo nǹkan tó fẹ́ ṣe òfin nípa rẹ̀, òfin gbọ́dọ̀ láàyè. Kò wá sí ẹni tó ní ìròyìn yìí àfi Ọlọ́run ọba nìkan, ọba àlekè ọlá. Lábẹ́ wípé òfin yìí wá wá látọ̀dọ̀ Ọlọ́run ọba, òun náà ní inú àwọn ẹ̀rí tí ó máa fi rinlẹ̀ wípé òfin Ọlọ́run ọba ò ṣe yí, torí pé òun ló ṣe, òun náà sì ló tí ó bá tiẹ̀ yí padà, Ọlọ́run ọba nìkan òun náà ní ló lè yí padà. Nínú wípé ní shari'atullahi ilahiyatu almasdar, òun náà nù. Lábẹ́ bẹ́ẹ̀, òun ló fà á tí òfin Ọlọ́run ọba tó fi ní agbára, ó sì ní ọ̀wọ̀, ó sì ní àṣẹ ní ìtúsọ pé ní gbogbo òfin òní. Òfin Ọlọ́run ọba, bọ́lọ́ba sọ wípé ní ya ayyuhal ladhina amanu if'alu kadha, òun pé ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ lódodo, ẹ ṣe nǹkan báyìí láìsí ọlọ́pàá, láìsí sójà, láìsí nǹkan kan. Ẹnikẹ́ni tó bá jẹ́ mùmínì ní òdo yóò gbàgbà ọ̀gbà fún. Àmọ́ òfin ta yé sọ pé ní ara wa, àwa náà la gbé nǹkan wa kalẹ̀, a sọ wípé ní àṣebí lágbájá ló ṣe, kí ló fi dáa jù mí lọ? Ẹnu eléyìí lásán tí ń bẹ lábẹ́ òfin àgbélẹ̀rọ, ó kó àbùkù bá. Bàbá sì wò bẹ́ẹ̀ lóòótọ́, á rí wípé fàpèjúwe àwọn tá ń jòkó tá ń ṣe òfin, bàbá wò nígbà míì, ọ̀pọ̀lọpọ̀ àwọn tá ń bẹ níta tá ń ṣe òfin lé lórí, wọ́n dáa ju àwọn táwọn nílé tá ń ṣòfin lọ. Irú òfin bẹ́ẹ̀ kò sí bí ó ṣe ní ní ààyè, kò sí bí ó ṣe ní ní àbùkù. Àmófin Ọlọ́run ọba subhanahu wa ta'ala, òfin tó ṣe pé ní lánàá kò ní àbùkù, lónìí kò ní àbùkù, Lọ́la náà kò sì lè ní àbùkù ni. Nínú àwọn khasaisu, àwọn ìròyìn, àwọn ẹ̀sìn tó jẹ́ pé ní a lè rí níbòmíì lẹ́yìn òfin Ọlọ́run ọba, òun náà nù. Shari'atullahi, òfin Ọlọ́run ọba, ó ní ihtiram, ó ní qanaa, ó sì ní acceptance látọ̀dọ̀ àwọn èèyàn. Ẹlẹ́ẹ̀kejì, anal jazaa fiha dunyawiyyun wa ukhrawi. Ẹ̀san gbogbo tí ń bá ti ń jẹ́ òfin, ṣe báyìí má ṣe báyìí, ó gbọ́dọ̀ ní nǹkan kan tí ó rọ̀ mọ́, tí ó máa jẹ́ láàdá àbí ìjìyà lórí irú òfin bẹ́ẹ̀. Ẹni tó bá ṣe nǹkan báyìí yóò gba láàdá báyìí, ẹni tó bá ṣe nǹkan tá a ní kéèyàn ó má ṣe yóò jìyà báyìí. Nínú ṣẹ̀ríà méjì, òfin méjì ní ń bẹ, ládá méjì ní ń bẹ, táyé ń bẹ, bẹ́ẹ̀ náà sì tún ní ti àlùkìyámà ń bẹ. Eléyìí gan tó ń fún ṣẹ̀ríà ní ọ̀wọ̀, ó ń fún ní àpọ́nlé, nítorí pé ní káníkòfin ayé bá ní òpin rẹ̀ náà ni kí ìjọba ayé kó fìyà jẹ àwọn tí ń bá ń darí wọn láyé, àmọ́ ipa rẹ̀ ò ká kó fìyà jẹ àbí kó postpone ìyà yẹn kó sọ di ọjọ́ ìgbéǹdàlùkìyàmà. Òun náà lọ́lọ́run bá fi sọ nínú suratu Taha aya 72, nígbà tí saharatu Firaun, àwọn adágbégbá Firaun náà lọ́hùn níjọ́sí, nígbà tí Firaun náà sọ fún wọn wípé ní káwọn àti anabi Musa aleyhi salatu wa salam kí wọ́n wá dánra wò. Ńgbà táwọn tọ̀hún wá rí wípé ní agbára tí ń bẹ lọ́wọ́ Musa ó ju tàwọn lọ, kì í ṣe insaniyatul masdari sóní wọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn kọ́, Ọlọ́run ọba ló ní wọ́n tètè ya gbàfà fún Musa. Wọ́n gbàfà fún Musa wípé ní àwọn gbà fún Ọlọ́run ọba tó rán Musa àti Haruna níṣẹ́. Nígbà yìí a rí i pé inú bí Fìràwọ́nà. Fìràwọ́nà sọ fún wọn wípé ní ẹ gbàfà fún Musa ta ní kẹ́ wá dójú tì lẹ́tọ̀ tẹ̀lé. Ó wá ṣe ìlérí fún wọn pé òun sì fi ìyà jẹ yín ní ìyà tó nípọn. Tàfẹ́ lò ní wípé ìdáhùn àwọn Sahara túnjọ́ náà lọ́hùn ní wípé ní qalu lan nu'thiraka ala ma ja'ana minal bayyinati walladhi fatarana. A ní sọrí nǹkan ìbẹ̀rù rẹ̀, ìjìyà tó ń dá, ìbẹ̀rù tó ń dábàá wá ń ní àwa ò ní gbà wọlé, a sì ní torí rẹ̀ ká wá fi òdodo tá a rí ká fi lẹ̀. Walladhi fatarana, èyí tọ́lọ́run bá dá wa dá lórí rẹ̀, fítàrà ní làákàyè ń bẹ lórí wọn pé a nífẹ̀ẹ́ léyìí lẹ̀ o, ntọ́ bá ṣe náà lọ́ọ́ ṣe. Àní pé faqdi ma anta qadin, gbogbo ntọ́ bá ṣe ṣe. Innama taqdi hadhihi alhayatu dunya, gbogbo agbára rẹ̀ kò ju ayé yìí lọ. Gbogbo agbára Fìràwọn náà wọ́n jẹ́ kó mọ̀ wípé kò ju ayé yìí lọ. Bí gbogbo òfin ayé ti rí nù, gbogbo agbára tó fi ayé ní kò ju ayé yìí lọ. Àmọ́ ti ṣẹ̀ríyà ó ní tayé, ó tún wá ní tọ̀run. Òun ló fà tó sọ pé ní gbogbo mùsùlùmí bẹ́ẹ̀ bá tẹ̀ fẹ́ ṣe aburú, tó bá rántí wípé ní òun tiẹ̀ lè bí ti òfin ayé, àmọ́ yóò rántí wípé ní ntí máa sì ń bẹ lẹ́yìn ẹ̀fà ó máa ju èjì lọ, ntọ́ ń lè dé bá nu sàárè àbí tó padà lè dé bá níwájú Ọlọ́run ọba níjọ́ gbẹ́ndẹ̀lì kìyàmà yóò ju tayé lọ, yóò sọ agbẹjẹmọ́wọ́. Òun ló fà á ló fi jẹ́ wípé ní òfin Ọlọ́run ọba yìí tètè máa rí nǹkan ṣe ju òfin tayé lọ. Eléyìí òun ní àwọn ìyàtọ̀ tí ń bẹ láàrin òfin tayé àti tọlọ́run ọba nù. Ẹlẹ́ẹ̀kẹta, anna shari'atallahi ammatun li kulli makanin wa zaman. Òfin Ọlọ́run ọba lóòótọ́ ìlú Maka òun ni Ọlọ́run ọba ló ti sọ̀ kalẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam títí ó fi dé ìlú Medina. Ṣùgbọ́n òfin Ọlọ́run ọba sọ wípé ní wa ma arsalnaka illa kaffatan linnasi bashiran wa nadhira. Ọlọ́run ní pé gbogbo àwọn ẹ̀dá ọmọ ènìyàn òun la rán ìwọ òjíṣẹ́ Ọlọ́run ọba sí sallallahu alayhi wa sallam láti jíṣẹ́ ẹ̀sìn àti ṣẹ̀ríà fún wọn. So òfin yìí ó kárí gbogbo tí ń jẹ́ àsìkò, bó ṣe pé wọ́n ń lò ní Maka tí wọ́n ń lò nílùú Medina, bẹ́ẹ̀ náà ni ó ṣiṣẹ́, ó sì gbọ́dọ̀ ṣiṣẹ́ nínú ìlú wa ní Nàìjíríà àti gbogbo ìlú mùsùlùmí. Nínú àwọn Ẹ̀ṣà àti àwọn àròyìn tí ń bẹ fún ṣẹ̀ríà Ọlọ́run ọba èyí tí ò sí fún àwọn òfin míì òní. Ẹlẹ́ẹ̀kẹrin nínú àwọn ẹ̀ṣà òun náà ni wípé anna shari'atallahi shamilatun li jami'i ash-shu'un. Òfin Ọlọ́run ọba ó kó gbogbo tí ń jẹ́ ntí yóò máa ṣe láyé ó kó sínú. Àrípa sọ lẹ́ẹ̀kan nígbà tá ń sọ̀rọ̀ al-khaliqiyatu lillah pé Ọlọ́run ọba tó dá ẹ̀dá ó dá wa nítorí nǹkan kata kátó máa wá ṣe ni. Nínú àwọn kan tó dá wa fún méjì náà ni ká sin Ọlọ́run ọba àti ká mójútó ètò ìṣẹ̀mí tara wa. Ìkíní kejì náà ló sì ní ètò. Lábẹ́ bẹ́ẹ̀ òun làwọn onímọ̀ nínú fíkíù, nínú tẹ́lá fíkíù tá a máa ń kà á rí i pé wọ́n máa ń pín. Wọ́n ní wípé ní ahkamu shari'iyyatu ibadiyatun aw adiyatun. Òfin Ọlọ́run ọba nínú kọjá wípé ní ìbàdàtù ni àwọn nǹkan tó sọ pé ní worship aspect ni wọ́n tá a máa fi ń sin lọ́n yìí tó kàn yí pé bàbá sin lọ́n bá sì sin lọ́n ni. Àdìọ́kàn wa, àákírun ni, àágbàwẹ̀ ni, zakatu yíyọ ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní àwọn òfin tó dè wọ́n. Bákan náà gbogbo ohun tó opposite ìbádà tó yẹ pé ní a máa ń ṣe láàrin ara wa, ìyàwó gbígbé, òwò ṣíṣe, ìrìn àjò lílọ, ìkómọ àti gbogbo nǹkan tó tó kù tá a máa ń ṣe pátápátá, gbogbo ẹ̀ òun ló lófin nínú ẹ̀sìn Islam. Méjì yìí òun ni àwọn àáfàá àkọ́kọ́ ni wọ́n pín sí ìpè ní ṣẹ̀ríà Ọlọ́run bá nínú kó jẹ́ ìbàdàtù ẹ̀sìn àbí àdàtù àbí nǹkan tá à ń ṣe àbí muamalatu nǹkan tá à ń ṣe láàrin ara wa. Lónìí àwọn onímọ̀ wọ́n ti tún pín tayọ eléyìí lónìí. So pípín wọn sì ní lámùsáhátà filistila lópin ìgbà tó sẹ́ pé ní kò sí ẹ̀rí kan pàtó tó sọ fún wa pé ní kò gbọdọ̀ ju méjì lọ, kò sí láì fi kó ju méjì lọ. So wọ́n pín sí ìbàdàtù, àdìyàtù, jìnnàìyàtù, qadaìyàtù, dàwòlíyà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ń tá ń kọ́, gbogbo àwa tá ń kọ́ ìmọ̀ òfin ní ìmọ̀ òfin tí tá a pè ní qanun al-wad'i, òfin àgbélẹ̀rọ, gbogbo ń tá ń kọ́ pátápátá òun náà ń kọ́ nu ṣẹ̀ríà, kódà jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ń tá ń kọ́ pátápátá ní òfin ayé òun ni wọ́n ń kọ́ nínú ṣẹ̀ríà, kódà wọ́n tún kọ́ jù bẹ́ẹ̀ lọ. Naam, kódà agirímẹ́ǹtì wọ́n ń kọ́ agirímẹ́ǹtì nínú ṣẹ̀ríà. Eléyìí tẹ̀ ó tẹ̀ lára nǹkan tó simple tó kéré púpọ̀ ni. So ṣẹ̀ríà yìí ṣe wípé ní ìjìyà nìkan gẹ́gẹ́ bá a ṣe sọ ní nípìnlẹ̀. Àwọn òfin ṣẹ̀ríà láti wá kàkalẹ̀ yìí, àìsọ wípé ní inna shari'atallahi kamilatun thabitatun ghayru mutaghayyiratin abada. Òfin Ọlọ́run ọba ò change o, kò sì yí padà. Àlewà fẹ́ béèrè wípé àwọn kankan ń bẹ tá a máa ń gbọ́, àwọn eléyìí a sì ní àìrí tó pọ̀ lórí wípé ní ahkamu sharia, òfin Ọlọ́run ọba ò change. Nínú wọn kásáré kákọ́kọ́ ka díẹ̀ kó tó di pé ní àmọ́ wa tó sọ àwọn nǹkan míì. Ọlọ́run ọba sọ wípé wa idha tutla alayhim ayatuna bayyinatin qala alladhina la yarjuna liqa'a na'ti biqur'anin ghayri hadha aw baddilhu qul ma yakunu li an ubaddilahu min tilqa'i nafsi in attabi'u illa ma yuha ilayya inni akhafu in asaytu rabbi adhaba yawmin adhim. Suratu Yunus, sura ẹlẹ́ẹ̀kẹwàá, aya 15. Nínú àwọn ẹ̀rí náà Al-Qur'ani, ẹ̀rí 10 òun ló wà nínú pépà tó wà lọ́wọ́ mi yìí. Bákan náà nínú súnà òjíṣẹ́ Ọlọ́run ọba, ẹ̀rí 10 òun ló wà. Àwọn ẹ̀rí.